Mo kí gbogbo yín o, mo ṣèbà Olódùmarè, ìbà ìbà ṣẹ̀dá, ìbà Elédùmarè tó ṣẹ̀dá èmi àti yín, tó dá gbogbo àwọn irúnmọlẹ̀ wa pátápátá, ọba kọ́dà, ọba ṣẹ̀dá, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣẹ̀bà àwọn ìyá mi, ọ̀pàkí ọ̀làkí alágogo ìdí arógbáṣọ má balẹ̀ ẹlẹ́yinjú àánú. Àwọn tẹ́lẹ̀dùmarè gbélé ayé lé lọ́wọ́, mo ṣèbà wọn o. Mo ṣèbà gbogbo àwọn irúnmọlẹ̀ wa pátápátá àtàwọn òrìṣà wa. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà ojúbọ̀nà, mo ṣèbà gbogbo akọ́ni Ifá pátápátá. Mo ṣèbà yín tẹ́ ń wò mí. Ẹ máa rí i pé mo gentle. Ẹ rí i pé ohùn mi ò lọ sókè dáadáa as usual, ibi iṣẹ́ mo wà. So mo kàn fẹ́ sáré fi opportunity sáré béèrè question yìí torí bó ṣe wá sí mi ní ọpọlọ, mo lè lọ gbàgbé. Ìtorí ẹ̀ ni mo ṣe ní sáré wá. Mò ń yọ́ ṣe ni tọ́gà mi gan bá bá mi ń bíbà. Àgbà kámọ́ ni, kò ní choice. Ẹ jẹ́ n gbé chair kí n fi jókòó. Mo fẹ́ béèrè ìbéèrè ni ò lọ́wọ́ àwọn alákatakítí, àwọn àáfàá Ìlọrin àtàwọn bloggers, àwọn bloggers sọnù orí Facebook, àwọn aborímábòwà bloggers tó máa ma ṣẹnu pépépépépépépé, máa rò pé gbogbo bá ṣe ń ṣẹnu tó ń sọ òyìnbó yẹn, fake òyìnbó ló ń sọ. Òyìnbó wọn ò correct, ẹ má lọ fọ́ fún àwọn òyìnbó òṣì tó ń sọ. Tẹ bá da àwọn òyìnbó yẹn sílẹ̀, tẹ bá ń gbọ́ grammatical error, ó pọ̀ ń bẹ́ẹ̀ bàjẹ́. But wọ́n máa ń lo kàrámọ̀ fún yín, wọ́n máa ṣe, wọ́n máa wé àwọn aborímábòwà ṣáà ti mọ̀ wọ́n. Wọ́n ní Kùránì àti wọ́n ní Kùránì àti Ìsìlámù, òun ni wọ́n fi tẹ ìlú Ìlọrin dúró. Ṣóyé yín? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí kó ba lè kàn wọ́n. Mo kí gbogbo yín tẹ̀ ń wò mí o, ẹ ṣé o. Ẹ̀yin tẹ̀ ń tẹ love, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ love and like. Ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, mo fẹ́ kó dọ́dọ̀ wọn bóyá máa rí èsì sí i. Because àwọn people yìí ti ń lórí àwọn èèyàn tipẹ́, the way tí wọ́n ṣe máa ń sọ̀rọ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn táwọn ń bá sọ̀rọ̀ lọ́pọlọ. That's the way they talk. Wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn táwọn ń bá sọ̀rọ̀, bí ẹni pé wọn ò ní ọpọlọ, bí ẹni pé wọn ò ní brain tí wọ́n ń lò. Because báwo lẹ ṣe máa sọ wípé Islam àti Kùránì lẹ fi tẹ Ìlọrin dúró? Now, èmi wá fẹ́ béèrè, mọ̀ pé question mo fẹ́ béèrè, béèrè òde fàjà. Good day, my sis. Good day oh, my uncle Prince Michael. Yes, don't show your face. I'm online. I'm coming. Okay. Give me 5 minutes.
Okay.
Ó ti ń bá mi lọ́fíìsì. So give me 5 minutes, okay? Yes, I will bring it for you now. So inspiration yẹn kọ̀ wá and I couldn't hold it. Torí ẹ̀ mo ṣe wá, mo ṣe ní sáré wá online, màá máa lọ sìn. So wọ́n ní pé Ìsìlámù àti Quran òun ló wọ́n fi tẹ ilẹ̀ Ìlọrin dúró, àbí? Ẹ wá bá ń bi wọ́n pé ìgbà tí wọ́n fẹ́ tẹ Ìlọrin yẹn dúró pẹ̀lú Ìsìlámù àti Quran yẹn, ṣé orí wọn yí ni àbí wọ́n ya wèrè tí wọ́n fi pè ní Ìlọrin? Because mo ti try try ṣe oríṣiríṣi research pé bóyá Ìlọrin yẹn, bóyá èdè Lárúbáwá gan ni, bóyá èdè yẹn, bóyá ó tiẹ̀ wà nínú Kùránì, because wọ́n sọ pé Kùránì ló fi tẹ ilẹ̀ Ìlọrin yẹn dúró, àbí? Ẹ̀hẹ́n. So mo ti try. I can't, no, I can't get that. I'm my boss favourite, don't worry. Kíkẹ́ mi náà tó bọ̀ táwa ṣe, you know that èmi náà, no, bàbá mi ni ọ̀gá mi, so ẹ gbàgbé, ẹ má worry. So mi ò tiẹ̀ ń ṣe ọmọ Naija, but bàbá mi ní l'Amẹ́ríkà. Ẹ mọ̀ pé níwèé táwa ọmọ, àwa ọmọ awo bá lọ ní Ifá ti máa ń fún wa ní bàbá. So nǹkan tèmi fẹ́ wá béèrè ni wípé ìgbà tó sọ pé Kùránì ni wọ́n fi tẹ ilẹ̀ Ìlọrin yẹn dúró, ṣé ìgbà tí wọ́n ń tẹ̀, wọn ò rórúkọ tó wà nínú Quran láti fi fún ilẹ̀ Ìlọrin ni, àbí orí wọn ò pé ńgbà yẹn? Because Ẹ mọ̀ pé kíní wèrè tó máa ń rose sórí ẹ, kíní aṣọ bíi 20 yards yẹ, ẹ mọ̀ pé ó máa ń affect ọpọlọ wọn, so that tẹ bá ń gbọ́ wọn tó bá ń sọ̀rọ̀ ńgbà mi, ẹ máa rí pé wọn ọ̀rọ̀ wọn ò kì í make sense. So ẹ bá ń bi wọn o, ẹ bá ń ṣí ẹ so that wọ́n máa lè rí ìgbà tẹ́ ẹ̀ ń fi Kùránì àti Ìsìlámù tẹ́ fi ń tẹ ilẹ̀ Ìlọrin yẹn dúró, tẹ́ fi tẹ̀ dúró. Ẹ jọ, ṣé ẹ rórúkọ nínú Quran tẹ́ máa fún ilẹ̀ Ìlọrin ni tẹ́ fi lọ fún ní Ìlọrin? Odò Yemọja táwọn ọlọ́ṣun lọ lọ́jọ́ kìíní àná tó fa gbogbo wàhálà tó wà nílẹ̀, ẹ jọ, kí ló dé tẹ́ ẹ ṣe wá orúkọ kan nínú Kùránì kẹ́ fi fún instead of Yemọja ní ìgbà tẹ́ fẹ́ tẹ Ìlọrin yẹn dúró? Ṣé ti rí pé orí àwọn people yóò pé? Ẹ ti rí pé àwọn Fúlàní, àwọn ló fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́ báyìí in the name of Islam and Quran. Lọ́ ṣe sọ pé Quran àti Islam ló fi tẹ Ìlọrin dúró. For your information, ladies and gentlemen, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ́ ń wò mí, olè làwọn people yìí o. Ẹ máa rí pé wọn ò ní lè give answer o. Tán bá dẹ̀ máa give answer gan, ẹni tó bá lọ́pọlọ, tẹ bá ń gbọ́ answer wọn yẹn gan, máa wò pé àṣẹ lè make sense, because èmi ò rí ibi tí wọ́n ti máa, ok, ṣé ibì kankan wà ní Mecca tí wọ́n tẹ̀dó ní Mecca tó ń jórúkọ Yorùbá? Kò sí. Ẹ̀yin lẹ́ ń wá family àwọn Mecca ò recognize yín. Owó yín tẹ́ máa kó wá sílùú wọn tẹ́ fi máa wá ṣe hajj, òun ni wọ́n recognize. Wọn ò mọ̀ yín. Àwọn ọ̀tọ̀ òṣì táwọn bàbá yín ń pa, àwọn bàbá yín àfa ńlá ńlá tẹ́ pè ní àfa ńlá ńlá tó ń pa pé Mecca ni Yorùbá ti wá, ẹ̀yin lẹ́ ń pàtàn. Àwọn Mecca ò ràn yín, ọmọ yín, ẹ̀ relate mọ́ wọn, ọ̀ recognize yín pé ọ̀dọ̀ àwọn lẹ ti wá. Ṣebí tí èèyàn bá ń pàtàn, ọ̀nà méjì ni ìtàn yẹn máa ń fọ̀ sí. Tí n bá, ok, mi wá ń sìn bá ní pé ok, mo wá láti Ilé Ifẹ̀, ṣe understand? Mo lè claim pé àti Ilé Ifẹ̀ mo tí wọ́n bìkọ́ gbogbo àwọn irúnmọlẹ̀ wa ìgbà tó dé gbàǹbá ẹ̀, Ilé Ifẹ̀ ni gbogbo wọn dé sí. So tí bá sọ pé ọmọ Ilé Ifẹ̀ ni mí, mi ò já Yorùbá. Àwọn ará Ilé Ifẹ̀ náà dẹ̀ recognize pé gbogbo àwọn irúnmọlẹ̀ ìgbà tí wọ́n ṣẹ̀ wá látòdì ọ̀run, Ilé Ifẹ̀ ni wọ́n recognize. Àwọn náà máa recognize pé ah, ọmọ Ilé Ifẹ̀ ní tòótọ́ tá a bá wò láti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Mẹ́kà tẹ́ ń tira yín mọ́, tẹ́ ń sọ pé ọmọ Mẹ́kà àti Mẹ́kà lẹ ti wá, tẹ́ ń tira yín mọ́ ànábì mọ́mọ́ tí ò tán mọ́ family yín, kò tán mọ́ ìyá aláya bàbá ńlá kú yín, àwọn ò mọ̀ yín rí o. Ìgbà tẹ́ wá fi Kùránì yẹ àti Ìsìlámù yẹ tẹ́ fi tẹ ilẹ̀ Mẹ́kà yẹ dúró, tẹ́ fi tẹ ilẹ̀ Ìlọrin dúró, ọpọlọ yín ò wá sọ fún yín pé orúkọ tó wà nínú Quran àbí orúkọ Ìsìlámù kan ló yẹ kẹ́ ẹ lò. Ẹ tún wá lò títí títí, ẹ tún lo Yemọja. Yemọja tó jẹ́ pé òrìṣà títí ìkan lára àwọn irúnmọlẹ̀ tiwa ni, ìyá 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 wa ni Yemọja. Ẹ wá gbàgbé, ẹ lo Aisha àbí ẹ lo Amina, ẹ lo orúkọ àwọn orúkọ wọn yẹn, orúkọ Yemọja lẹ wá lò. Ṣé tí rí pọ́pọ́lọ yín ò pé? Mi blame yín, mi ní business pẹ̀lú yín, because ẹ̀yin fúnra yín mọ̀ pé onírọ́ ni gbogbo yín. Ẹ̀yin àfa burúkú yẹn, ẹ̀yin oníjàgídíjàgan, ẹ̀yin olóṣùkà wèrè, ẹ mọ̀ pé olè ni yín, olè owó tẹ máa jẹ. Àwọn tí wọ́n tẹ̀lé yín gọ̀gọ̀, àwọn ni mò ń throw question yín sí, kán bí yín fúnra ra wọn, bóyá ẹ̀yin fúnra yín máa rí answer tó make sense, ọ máa rí fún wọn. Àwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé yín gọ̀ọ̀gọ̀ tí wọ́n lo brain wọn, kọ́ jókòó, kọ́ kúrò nínú ìdè ẹ̀sìn wèrè tí ò tán mọ́ ìyáláyà wọn àbí bàbá ńlá kú wọn tó ń tẹ̀lé yín gọ̀gọ̀. Àwọn ni mo bá wí, mi ò bẹ́ ẹ̀yin wí. So àwọn ni mò ń béèrè question yìí lọ́wọ́ wọn, kọ́ má jẹ́ cowards, kí wọ́n ṣọmọ akin, kí wọ́n lọ bá yín, kán béèrè question yẹn lọ́wọ́ wọn, bóyá ìgbà tí wọ́n fi Ìsìlámù àti Kùránì tó fi ń tẹ Ìlọrin dúró, wọ́n ya wèrè ńgbà yẹn, wọn ò mọ̀ pé ó yẹ káwọn lo orúkọ tó wà nínú Kùránì, àbí wọn ò mọ̀ bóyá ó yẹ káwọn lo orúkọ tó jẹ́ orúkọ Ìsìlámù. Ẹ ṣé, mò ń padà síbi iṣẹ́ kọ́gà mi tó wá ká mi mọ́ bíbá. Màá máa rí yín later. Ẹ wo, ọ̀rọ̀ kúnnú mi, ọ̀rọ̀ kún agbárí mi, àìráyè ìnìbọn. Mo mọ̀ pé Elédùmarè á fún mi láyè, àwọn gbarúmọlẹ̀ wọ́n á fààyè gbà mí. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ, ẹ jẹ́ kó kàn wọ́n lára, ká wo bóyá máa rí answer fún wa. Ó dàbọ̀.